Abdulaziz Adesina Fashola, Naira Marley, and Samson.
Naira Marley àti Sam Larry, wọ́n sọ wọ́n láwọn ò lọ́wọ́ nínú ikú tó pa Mohbad. Nídìí èyí, wọ́n láwọn ò sí nílé, àwọn ò sí nínú Nàìjíríà nígbà tí ikú Mohbad ṣẹlẹ̀. Wọ́n sì sọ wọ́n ní ikú rẹ̀ ò gbàbí kankan kan àwọn nítorí wípé àwọn ò sí nílé ní ọjọ́ tán dárúkọ yìí, ìyẹn ọjọ́ 10 sí ọjọ́ 12 oṣù kẹsàn-án. Ṣùgbọ́n síbẹ̀, ìwádìí àwọn ọlọ́pàá ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Naira Marley àti Sam Larry, àwọn ni wọ́n lé ọmọ yìí títí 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 tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Wọn ò jẹ́ ó rí mú mi o, wọn ò jẹ́ ó rí ìgbé ayé gidi gbé nígbà tó wà láyé. Ó dàbí ìgbà tí ọlọ́dẹ tó bá ń fi èéfín iná tí fi ń fin òkété. Báyìí ni wọ́n ṣe da Mohbad láàmú tí wọ́n sì jẹ́ kó rí mú mi, wọ́n sì jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróǹro. Gbogbo ẹ̀rí tá a sì rí fìdí ẹ̀ múlẹ̀, ó sì fi yé wa yéké wípé òfin ò mú wọn, wọn lè lọ láì jìyà iṣẹ́ ọwọ́ wọn. Eléyìí ni àbábọ̀ ìwádìí fìdíhẹ́ tá a ṣe, kò tí ì àti parí ìwádìí wa ìtumọ̀ ẹ̀. Lákọ̀ọ́kọ́, gbogbo ohun tó ṣe okùnfà ikú Mohbad pátápátá lọ́jọ́ tó fayé sílẹ̀, eléyìí tó wáyé láàrin ọjọ́ 10 sí ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2023, tó sì jẹ́ wípé ládùúgbò Ìkòròdú sí Lẹ́kì ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Arábìnrin Fèyítáyọ̀ Ògèdèǹgbé tí ó jẹ́ nọ́ọ̀sì tí ó ṣàbójútó Mohbad kó tó kú, ó fún un ní àwọn abẹ́rẹ́ kan tí ó lágbára ju ẹ̀mí rẹ̀ lọ, léléyìí tó sì jẹ́ wípé pátápínra ẹ̀ òun ló fà á tí Mohbad tó fi gbẹ́mìí mì. Òun gangan ni ẹni tá a fura sí báyìí, òun gangan ni gbogbo ọ̀rọ̀ ìdálé lórí. Arábìnrin Fèyísayọ̀ Ògèdèǹgbé yìí kì í ṣe nọ́ọ̀sì tó múnádóko. Ó kàn fi àìmọ̀kànmọ̀kàn tiẹ̀ àti àìbìkítà rẹ̀, ó fi dá ẹ̀mí Mohbad légbodò ni o. Tẹ́lẹ̀ sì ṣẹlẹ̀ ní aago 4 kù díẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Láàrin ìgbà tó gún ní gbogbo àwọn abẹ́rẹ́ tá à ń sọ yìí, kò ju wákàtí kan lọ tí ó bẹ̀rẹ̀ sí ní bì tó ń gbọ̀n tí gbogbo ohun tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ tó sì gbẹ́mìí mì. Wọ́n tiẹ̀ ní ò tó wákàtí kan, wọ́n ní aago 2 fẹ́ lọ lù ó kù bí 20 ìṣẹ́jú lógún lábẹ́rẹ́ yìí, tó sì jẹ́ wípé aago 3 kù bí ìṣẹ́jú 17 ni Mohbad gbẹ́mìí mì. Bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ Mohbad tán jọ ṣe kékeré tí àwọn ọlọ́pàá ṣẹ̀ mú láìpẹ́, ìyẹn Prime Boy, ni àwọn ọlọ́pàá ti sọ wípé ọwọ́ tiẹ̀ náà mọ́ o nínú ikú tó pa Mohbad. Eléyìí tá a fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjà tó wáyé láàrin olóògbé Mohbad àti ọ̀rẹ́ rẹ̀ Prime Boy ló fà á tí Mohbad fi gbégbò tó ṣìṣe tó gbé àpá. Gbogbo ẹ̀ ló wà lára tó ṣekú pa Mohbad. Bẹ́ẹ̀ náà ni ìmíì nínú àwọn ọ̀rẹ́ Mohbad tí a mọ̀ sí Ayọ̀bámi tí wọ́n ń pè ní Splendid, òun náà ló pe nọ́ọ̀sì tí ò mọṣẹ́ yìí o. Nídìí èyí, a ka òun náà kún ara àwọn tí wọ́n ṣekú pa Mohbad. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀gbẹ́ni Sam Larry àti Naira Marley wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba wípé àwọn ò mọ nǹkan kan nípa ikú Mohbad, ṣùgbọ́n onírúurú ìwádìí ni a ti fojú rí, tá a sì ti ríbi tí wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀, tí wọ́n tiẹ̀ tún ti jọ ní ìjà gidigidi, tí wọ́n ti nà án, tí ó ti gbégbò, tó ti gbé àpá.
10 to 12 September 2023. There are ample electronic and credible witnesses evidence.
Ẹ̀yin èèyàn wa ń lé, òun náà ni ẹ ti gbọ́ o. Bó tiẹ̀ jẹ́ wípé kò ń ṣe gbogbo ohun tá à ń retí ni wọ́n sọ fún wa. Eléyìí lélẹ́rẹ̀fẹ́ ni wọ́n ní wọ́n ti parí ìwádìí, ṣùgbọ́n ìwádìí táwọn ṣe, torí autopsy ò tí ì jáde o, ẹ mọ̀ jẹ́ kí àwọn èèyàn gbé òfò fún yín. Autopsy ò tí ì jáde, autopsy kò tí ì jáde, yẹn ìwádìí kí ló ṣekú pa gangan látọ̀dọ̀ àwọn oníṣègùn onímọ̀ ìjìnlẹ̀ oníṣègùn òyìnbó, ìyẹn tí wọ́n ṣe lára wípé wọ́n wú òkú Mohbad jáde. Ṣùgbọ́n àbájáde tí àwọn ọlọ́pàá sọ fún wa yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu tiwọn náà, wípé preliminary ni, ìyẹn pé bíi interim ni, pé bíi fìdíhẹ́ àwọn kàn fẹ́ bùn wá gbọ́ nípa gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé látìgbà táwọn ti bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n sọ̀rọ̀ nípa Sam Larry, wọ́n sọ̀rọ̀ nípa náà lẹ ti gbọ́, kò ní ìdí ká mọ̀ wí àtúnwí asán mọ́.
Ní ìdí ká mọ̀ wí àtúnwí asán mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, ni wọ́n ti pè lẹ́jọ́ ní station wọn, ṣùgbọ́n wọ́n fìdí àwọn márùn-ún múlẹ̀. Méjì nínú àwọn ọ̀rẹ́ Mohbad, Prime Boy tó jọ̀rẹ́ tán jọ ṣe kékeré, àti kejì tí wọ́n ló pe nọ́ọ̀sì wá. Ẹnì kẹta ni Sam Larry, ẹnì kẹrin ni Naira Marley, ẹnì karùn-ún gangan ni nọ́ọ̀sì fúnra ẹ̀ tí ó gún ìgúnkígún. Wọ́n dárúkọ ìyàwó ẹ̀ o, wọ́n dárúkọ ẹnì kankan. Àwọn ọlọ́pàá ti ṣe ìwádìí tiwọn. Gbogbo wa la wá ń retí n tí àwọn onímọ̀ ìṣègùn lẹ́yìn tóyìnbó tí wọ́n sọ fún wa wípé kí làwọn rí nínú ẹ̀jẹ̀ Mohbad, kí làwọn rí nínú autopsy tí wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pariwo pé àwọn fẹ́ fi Sam Larry lẹ̀, wọ́n fẹ́ ṣe. Wọ́n sọ, wọ́n sì fi dá a lójú wípé n tí ìwádìí fi múlẹ̀ gangan ni wípé àwọn rí àwọn méjèèjì ní àìmọye ìgbà, pé àwọn rí ẹ̀rí nípa Sam Larry àti Naira Marley ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ń lépa ẹ̀mí Mohbad, tí wọn ò jẹ́ kó rí mú mí, tán sà ń fin léèfín bí ìgbà tí ọdẹ bá ń fin òkété nínú òwò rẹ̀, wípé àìmọye ìgbà náà ni pé àwọn sì rí fọ́nrán ìyẹn, àwọn fídíò tí ó fi hàn gbangba gbangba wípé wọ́n attack rẹ̀, pé wọ́n dojú ìjà kọ́, tí wọ́n sì lépa ẹ̀mí rẹ̀, tí wọ́n sì ti bi wọ́n lẹ́jọ́, tí òfin ó sì ṣiṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń retí kí wọ́n sọ wípé àwọn gangan náà pa wọ́n, àwọn gangan ni wọ́n gún wọn pa, tí àwa náà sì ti ń sọ látijọ́ yìí wípé a sọ pé àwọn náà gún wọn pa o, a ní wọ́n gbébọn sí wọn lórí, ṣùgbọ́n àwọn náà ń lépa ẹ̀mí àwọn náà, jẹ́ kí ọmọ yìí gbádùn ayé ẹ̀, àwọn náà ń lépa ẹ̀mí ẹ̀, tí olóògbé náà sì fẹnu ara ẹ̀ sọ láìmọye ìgbà wípé bóun bá ti kú, àwọn báyìí báyìí, ó dárúkọ wọn. Eléyìí ló fa mokomoro àti ní sùúrù fún ìwádìí ọlọ́pàá. Wọn àti ìparí ẹ̀ o, torí wọ́n ti sọ pé interim eléyìí. Ẹ̀bẹ̀ tèmi fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà ni wípé kò sáyè gbọ́ yìí sọ yìí mọ́, kò sì sáyè wípé bóyá èèyàn kan fẹ́ yan èèyàn kan jẹ. Ẹ jẹ́ a ní sùúrù. Kán tó bẹ̀rẹ̀ náà, lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti ń sọ pé wọ́n fẹ́ yí sórí nọ́ọ̀sì náà ṣe lógun lábẹ́rẹ́ wọ́n fẹ́ ṣe. A sì ń dúró de autopsy. Autopsy result ló máa sọ pàtó gángan. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò káàkiri ní eléyìí tẹ àbọ̀ táwọn ọlọ́pàá jẹ wáyé. Autopsy ló máa sọ wípé ní táwọn rí inú ẹ̀jẹ̀ rẹ̀ rí o. Wọ́n sì tún sọ, wọ́n ní àwọn míì táwọn tún dúró dè táwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò tí olóògbé sọ àti lára àwọn fọ́nrán táwọn rí ní iléeṣẹ́ NDLEA pé wọ́n fẹ̀sùn kàn wọ́n, tó yẹ káwọn náà wá jẹ́jọ́. Case iṣẹ́ bẹ̀rẹ̀ ni ẹ rí i pé nísìnyí òótọ́ ó sẹ̀ mọ́ farahàn, yóò sẹ̀ mọ́ farahàn jáde ní. Eléyìí náà sì tún kọ́ àwa èèyàn náà lẹ́kọ̀ọ́ wípé ntójú wa ò bá tó, ká mọ̀mọ́ sọ, ká mọ̀mọ́ sọ. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróǹro. Bẹ́ẹ̀ náà ni ìwádìí ọlọ́pàá tún fìdí ẹ̀ múlẹ̀ bí Naira Marley ṣe bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí Mohbad ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Chandelier Club àti ní Elegushi Beach, pé gbogbo wọn record gbogbo ẹ̀ lẹ̀ tó fi ń lépa ẹ̀. Pé kan náà tún ṣẹlẹ̀ ní October 22 kó tó di wípé olóògbé Mohbad wá kú ní September yẹn, oṣù tó tẹ̀lé. Eléyìí ṣẹlẹ̀ ní àrọ́wọ́tó ilé Naira Marley, ní ibẹ̀ ló ti ṣẹlẹ̀ tí wọ́n nà yànnàyànnà, tí wọ́n fi ìyà jẹ wọ́n gún un ẹ̀ yọ ní gbogbo ara ẹ̀, pé gbogbo eléyìí náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí ó jẹ́jọ́ rẹ̀ o. Bó tiẹ̀ jẹ́ wípé a ṣì ń dúró de autopsy. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn èèyàn tùtùkùtù fún yín, ẹ má jẹ́ káwọn èèyàn parọ́ fún yín. Ẹ̀yin náà ẹ farabalẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbọ́ léèbó tán, torí èèbó làwa túmọ̀ sí Yorùbá nísìn, bẹ́ẹ̀yin náà bá ti gbọ́ léèbó tán, ẹ tún wá gbọ́ Yorùbá ẹ̀. Bí ò bá sì yé yín, kó lè yé yín dáadáa. Bẹ́ẹ̀ bá sì rí èèyàn kan náà tí tèèbó òye, ẹ bá wa ṣíà ilé yìí fún kó lè yé. Gbogbo nǹkan sọ ní èèbó pátápátá láì fi gbá kan bọ̀ kan nínú, àfikún àyọkúrò ńbẹ̀, gbogbo ẹ̀ pátápátá la ṣe sí ẹ̀dà Yorùbá fún àwọn tiwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá lórí ìkànnì yìí pé iṣẹ́ tọ́lọ́run gbélé àwa lọ́wọ́ nù ẹ̀ ká mọ̀ tú gbogbo ẹ̀ sí Yorùbá. Ìjọ ẹ bá pín fọ́nrán ìkókálẹ́kóká oko, ó ṣẹ̀ jáde báyìí báyìí ni n tá à ń retí òun náà ni ó ti jáde yìí. Gbogbo àwọn táwọn wá justice fún Mohbad, ẹ mọ́ sàárẹ̀ o, ẹ mọ́ sàárẹ̀, ẹ mọ́ sì rò pé bóyá wọ́n fẹ́ dẹjọ́ rú. Kò sẹ́ni tó fẹ́ dẹjọ́ rú, à ń fọkàn bá wọn lọ.
À ń fọkàn bá wọn lọ. A sì lè sọ gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì báyìí tán ti láwọn gangan ní prime, àwọn gangan ní ẹrù kìíní dàlé lórí àti nọ́ọ̀sì. Ẹ rí wípé ọ̀rọ̀ ó sẹ̀ mọ́ jábọ́ ni. Ó ṣeé ṣe bóyá wọ́n rán nọ́ọ̀sì níṣẹ́ ni, ó ṣeé ṣe bóyá wọ́n rán àwọn ará abí náà níṣẹ́. Èèyàn kan ní òsà ní kó lọ pé nọ́ọ̀sì, èèyàn kan ní gbogbo àwọn nǹkan báwọn. Ẹ rí wípé òdodo ó sẹ̀ mọ́ jáde ni. Ẹ̀ta ṣẹ̀ wá mọ ibi tí okùn ti wá tó ti wọ̀ di abẹ́rẹ́. Ẹ jẹ́ a ní sùúrù o, ẹ mọ̀ jẹ́ àfi wàdùwàdù sí o. Oríṣiríṣi blogger ni ó gbé oríṣiríṣi ní báwọn bó ṣe yí àwọn sí, wọ́n túmọ̀ ẹ̀, wọ́n fún ní caption, wọ́n fún ní title kó lè kẹ́kẹ́ ẹ lè débẹ̀ lọ wò ó tàbí kẹ́ ẹ lè follow wọn. Ẹ mọ̀ jẹ́ àfọ̀rọ̀ Mohbad ṣe ìyẹn. Bàbá wa ní kẹ́yìn bá wa pín ká lè fi carry yín along, ẹ̀kẹ́ ẹ lè fi mọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá kó lè yé wa yékéyéké làwa ṣe ṣe ní ẹ̀dà Yorùbá. Wọ́n tún wá bẹ̀yìn lẹ́ẹ̀kan sí, ẹ bá ń tètè pín kínní kó kárí. Justice for Mohbad. Àní gbà o kí wọ́n yàn wá jẹ, wọ́n sì ní àwọn náà ò sì tó bẹ́ẹ̀ kí wọ́n gbégbèsè àti yàn wá jẹ. Justice for Mohbad. Ẹ bá ń pín kíákíá kó kalẹ̀ kó ká oko, ojú tó lé ojú tó ko, à ń fi mú fínlẹ̀. Àwa náà ń wò wọ́n bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀, àti iléeṣẹ́ ọlọ́pàá ni o, àti NDLEA ni o, àti gbogbo àwọn tí wọ́n wà ní àrọ́wọ́tó olóògbé Mohbad kó tó di pé ó fàyè sílẹ̀. Á tún mọ̀ padà wá, wàá mọ̀ fi tó yín létí bí bá ṣe ń lọ. Ó dìgbà kan náà.